Bẹ́ẹ̀ àkókò tẹ alákọ̀ọ́kọ́ àbákòókò tẹ́lẹ̀ kejì, ṣùgbọ́n láyè tí kìí ṣe Arafa, tí kìí sì ṣe Al-Muzdalifa. Àti rí ṣáájú fẹ́nu àwọn olùmọ́kò lórí wípé arántí ṣẹ̀ríà tó mú wa náà ní ká máa pa sọ̀látù Dhuhr àti sọ̀látù Asri pọ̀ ní Arafa lákòókò sọ̀látù Dhuhr, ká sì pa sọ̀látù Maghrib àti sọ̀látù Ìṣá ká papọ̀ ní Muzdalifa, bóyá tó bá yá wa lákòókò sọ̀látù Maghrib, tó bá sì pẹ́ wa àjẹpẹ́ lákòókò sọ̀látù Ìṣá. Kò sí ìyapa ẹnu láàrin àwọn olùmọ̀ nípa apára ní ṣẹ̀ríà tó mú wa farama náà lélẹ́yìí. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tẹ́nu wọn ti kò lórí ti Arafa àti Muzdalifa, ìyapa wá wà láàrin wọn nípa kí ni ìdájọ́ ká máa pa sọ̀látù Dhuhr àti Asr ká papọ̀ ṣe, ká pa sọ̀látù Maghrib àti sọ̀látù Ìṣá ká papọ̀ ṣe lákòókò ọ̀kan nínú àwọn méjèèjì láyè tí kìí ṣe Arafa, tí kìí sì ṣe Al-Muzdalifa, lọ sí oríṣi ọ̀rọ̀ méjì. Ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́, annahu yajuzu al-jam'u min haythu al-jumlati bayna adh-dhuhri wal-'asr wal-maghribi wal-'isha fi waqti ihdahuma fi ghayri Arafata wal-Muzdalifa. Wípé ó tọ́ lápapọ̀ tó ń ti pé ìyapa tó wà láwọn àyè bòmí, kápá sọláàtù dhuhur àti Asr kápá pọ̀ sí, kápá sọláàtù maghrib àti sọláàtù ìṣá kápá pọ̀ sí lákòókò ọ̀kan nínú àwọn méjèèjì láyè tí kìí ṣe Arafa, tí kìí sì ṣe Muzdalifa. Wa bihi qala jumhurul ulama. Eléyìí ni ọ̀rọ̀ àwọn ẹni tó pọ̀ jù nínú àwọn al-fuqaha. Àwọn Malikiya, lẹ́yìn tó jẹ́ ọ̀rọ̀ tó gbajúmọ̀ jù lọ́dọ̀ wọn, wọ́n ní ọ̀tọ̀nà kí pípa sọ̀láàtì méjì pọ̀ sí kó wáyé níbi tí kìí ṣe Arafa àti Muzdalifa. Eléyìí sì ni ọ̀rọ̀ àwọn Ash-Shafi'iyya tí wọ́n lọ́rọ̀ míì tó yàtọ̀ sí, wal Hanabila, àwọn Hanabila táwọn náà lọ́rọ̀ míì tó yàtọ̀ sí. Ṣùgbọ́n Malikiya àwọn lọ́rọ̀ oríṣi méjì gbọ́tọ́ òun náà lọ́rọ̀ wọn tó gbajúmọ̀ jù. Al-qawlu ath-thani, ọ̀rọ̀ ẹlẹ́kejì, annahu la yajuzu al-jam'u bayna hadhihi as-salawati fi waqti ihdahuma fi ghayri Arafa wa Muzdalifa. Wọ́n ní kọ̀tọ́ kápá sọ̀láàtì al-zuhr àti Asr kápá pọ̀ sí, al-maghrib àti ìṣá kápá pọ̀ sí, tí ì bá ti ṣe Arafa, tí kì í bá ti ṣe Muzdalifa. Kọ̀tọ́ tí ò bá ti jáyè méjèèjì yẹn, gbogbo ọjọ́ ayé níbikíbi láyé sábàbí owó lé wà á máa ṣe gbogbo sọ̀láàtì lákòókò rẹ̀. Àbá rìnrìn àjò, àbá wà lé, òjò ọba rọ̀, òjò ọba àmárọ̀, àkókò sọ̀láàtì kọ̀ọ̀kan la máa ṣe. Eléyìí lọ́rọ̀ àwọn alḥanafiya, imaamu Abu Hanifa rahimahullah àtàwọn ọmọlẹ́yìn wọn. Onẹ́sì tún ní ẹgbàá wá kan eléyìí tí alimami Malik tó tún sọ lọ́rọ̀ nínú ẹgbàá ọ̀rọ̀ míì tó wá látọ̀dọ̀ rẹ̀. Ibn al-Qasim ọlọ́gba ẹgbàá wáyé wá lọ́dọ̀ ìmáàmù Malik wípé Malik ní rìwáyà kan wípé kọ̀tọ́ ká ṣe jami'u tí ì bá ti ṣe Àràfá, tí ì bá sì ti ṣe Muzdalifa. Eléyìí gangan ni Ibn al-Qasim náà sàlẹ̀sà wípé al-jam'u bayna as-salawati ghayru jaizin, kápá sọ̀láàtì pọ̀ sí lákòókò ọ̀kan nínú kọ̀tọ̀ ṣẹ̀ríà. Eléyìí ni ẹgbàá wa kejì tó wá lọ́dọ̀ Imam Malik, ọ̀nà ní Ibn al-Qasim sàlẹ̀sà. Qala Ibn al-Qasim.
Ibn al-Qasim sọ báyìí: man jama'a bayna al-maghrib wal-isha min ghayri maradin a'ada abada. Ẹnikẹ́ni tó bá pa sọláàtì maghrib àti sọláàtì ìṣá, tó pa méjèèjì pọ̀ sí lákòókò kan nínú àwọn méjèèjì láì jẹ́ pààrẹ̀ ń ṣe, yóò tún sọláàtì yẹn mú wá láíláí, torí pé ètò ti ṣe òun kò tí ì ṣe, pàápàá jùlọ sọláàtì ẹlẹ́ẹ̀kejì tó bá jẹ́ wípé àkókò alákọ̀ọ́kọ́ iná ló ṣe sọláàtì magrib àti ìṣá papọ̀, nígbà tó ti dájú wípé sọláàtì ìṣá ìtúnṣe o ńṣe ló ṣe nígbà tákòókò rẹ̀ ò tí tó. وقال ابن نجيم الحنفي، ابن نجيم nínú àwọn alḥanafiya, àwọn ń sọ fún wa wípé kí ló dé tí wọ́n fi wá lọ pa sọláàtì magrib àti ìṣá tó papọ̀, sọláàtì dhuhur àti asr tó papọ̀, lẹ́yìn ìgbà tá a ti sọ púpọ̀ tọ̀ jẹ́ ó yí ọ, tó bá fi lè papọ̀, kíkọ̀ tá a kọ̀ fún ọ láti papọ̀ yìí yaqtadil fasad, ó túmọ̀ sí pé sọláàtì méjèèjì ń kọ̀ lálàáfíà. Tó bá ti jẹ́ pé ọba pa sọláàtì méjèèjì kọ́ ọ̀dà ńgbà tá a papọ̀, tó bá yẹ pé àkókò sọláàtì dhuhur la papọ̀, ṣé pípapọ̀ yẹn tá a bá pé a ṣe sọláàtì làásù kákòókò tí ò tó tó látàrí pápá wọn pọ̀, ṣé pípapọ̀ tá a papọ̀ náà yóò ṣe sábàbí tí ó fi mú kí sọláàtì dhuhur eléyìí tá a ṣe lákòókò tiẹ̀ náà bàjẹ́? Rárá, ọ̀rọ̀ wọn já sí pé sọláàtì làásùrì ni ó yà bàjẹ́, kò sí ní tó ṣe sọláàtì dhuhur, torí pé sọláàtì dhuhur àkókò rẹ̀ ló ṣe. Wọ́n á ní tó bá jẹ́ pé àkókò asr ńlọba pa sọláàtì dhuhur àti asr lọ papọ̀, á sọ pé sọláàtì dhuhur ọlálàáfíà, sọláàtì asr náà ọlálàáfíà, ṣùgbọ́n pípapọ̀ tó pa méjèèjì pọ̀ haram. Tó bá yẹ pé àkókò sọláàtì dhuhur ló bá pa méjèèjì pọ̀, á sọ pé sọláàtì asr ó bàjẹ́. Tó bá pé lákòókò asr ló bá pa dhuhur àti asr pọ̀, á sọ pé sọláàtì méjèèjì lálàáfíà, àmọ́ pípapọ̀ tó papọ̀ yẹn tó lọ́ dhuhur lára dàkókò sọláàtì asr kó lè bá pa méjèèjì pọ̀ sí haram. Tó bá jẹ́ pé ní àkókò sọláàtì maghrib ló bá pa sọláàtì maghrib àti sọláàtì ìṣá pọ̀, wọ́n sọ pé sọláàtì ìṣá rẹ̀ bàjẹ́, sọláàtì maghrib nìkan ló lálàáfíà. Lè má dá, nítorí pé sọláàtì ìṣá tó ṣe ńṣe lọ fà wá síwájú kákòókò rẹ̀ ó tó tó, nítorí pé ó fẹ́ pa sọláàtì méjèèjì pọ̀ sí, àwọn sì ti sọ pé kọ̀tọ̀ ajẹ́pẹ́lẹ̀ kejì àkókò rẹ̀ ó ti tó kọ̀ lálàáfíà. Tó bá jẹ́ pé àkókò sọláàtì ìṣá ńlọba ṣe sọláàtì maghrib àti ìṣá lórúkọ pé ó fẹ́ pa méjèèjì pọ̀ sí, wọ́n sọ pé sọláàtì maghrib lálàáfíà torí pé àkókò rẹ̀ sì wà, sọláàtì ìṣá òun náà lálàáfíà torí àkókò rẹ̀ ló ṣe méjèèjì papọ̀, ṣùgbọ́n pípapọ̀ tó papọ̀ tó mú sọláàtì maghrib tó lọ́lá di àkókò sọláàtì ìṣá kó lè bá pa méjèèjì pọ̀ sí, fahuwa haram. Àwọn sọ pé ìwà lélẹ́yìn, ṣùgbọ́n sọláàtì lálàáfíà mẹ́. Kí ló dé tí ìyapa yìí fi wà láàrin wọn? Nǹkan mẹ́ta ń lọ fa ìyapa yìí. Àkọ́kọ́, àwọn ahadith eléyìí tó wá nípa pípa sọláàtì pọ̀, sọláàtì dhuhur àti sọláàtì asr, sọláàtì maghrib àti sọláàtì ìṣá, tí wọ́n tọ́ka sí pọ́tọ́ a lè máa ṣe lọ níbi tó yàtọ̀ sí Arafa àti ibi tó yàtọ̀ sí Muzdalifa, àbí wọ́n kà tọ́ka sí pọ̀wọ́ ibi tí wọ́n ti ṣe iná láṣẹ máa. Ṣùgbọ́n àwọn ẹ̀gbà wa yìí tó fà tó fi wá bí ìyapa ni pé nǹkan tánàbì ṣe ni wọ́n ṣàlàyé, wọn ò sọ pé ànàbì sọ̀rọ̀. Nínú òfin ṣẹ̀ríya, Tó máa ń fẹ́ ká ṣe nǹkan kan, tó máa pa wá láṣẹ pẹ̀lú rẹ̀ lọ́rọ̀, níta máa mú nínú rẹ̀, ọ̀nà tá a gbà mú ọrọ̀rùn ọ̀hàn ju kọjá pé sẹ́ lásán ni. Torí ẹ eléyìí bí ìyapa. Ẹlẹ́kejì, ìyapa tó wà láàrin wọn nípa àwọn ẹ̀gbà wa kan wá tó ṣe pé wọ́n ń sọ̀rọ̀ nípa a lè pa sọ̀látù dhuhr àti sọ̀látù làásùr, a lè papọ̀ ṣe lákòókò kan nínú àwọn méjèèjì, sọ̀látù maghrib àti sọ̀látù ìṣà a lè ṣe wọ́n papọ̀ lákòókò kan nínú àwọn méjèèjì. Ṣé gbogbo àwọn ẹgbàá wáyé lọ́fẹsẹ̀ rinlẹ̀ àbáwọn kan lẹ? Ìyapa tó wà lórí eléyìí náà ó fa sábàbí. Sábàbí ẹlẹ́kẹta, ǹjẹ́ àwa lè lo òye àti làákàyè níbi ọ̀rọ̀ sọ́tọ̀ àbí ọ̀tọ̀ ká pa sọ̀láàtì pọ̀, àbí nǹkan tó bá wá nìkan la lè lò? Ẹ̀rí àwọn ẹni alákọ̀ọ́kọ́ tó ń sọ pé ìgbàláyè wà fún wa láti máa pa sọ̀láàtì dhuhur àti Asr ká papọ̀, sọ̀láàtì maghrib àti ìṣá ká papọ̀ láwọn àyè tí ọ̀rọ̀ nípa rẹ̀ ń bọ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ sọ́tọ̀ àbí ọ̀tọ̀ níbi tí èsè Arafa, tí èsè Muzdalifa, àwọn tí wọ́n lọ́tọ̀ wọ́n lẹ́rìí nínú rẹ̀ ní hadithi Mu'adh ibn Jabal radiyallahu anhu, wípé àwọn jáde ma'a rasulillahi sallallahu alayhi wa sallam àmà Tabuk, àwọn jáde pẹ̀lú anabi Muhammad sallallahu alayhi wa sallam lọ́dún tí wọ́n jagun Tabuk. Fakana rasulillahi sallallahu alayhi wa sallam yajma'u bayna adh-dhuhri wal-'asr. Anabi wa jẹ́ni tó ṣe pé ó máa ń pa salatu adh-dhuhr àti 'Asr, ó máa ń papọ̀, wal-maghrib wal-'isha, ó máa ń pa salatu al-maghrib àti ìṣá pọ̀. Qal Mu'adh wa sọ pé fa akhkhara as-salata yawman. Anabi sallallahu alayhi wa sallam ọlọ́ sọláàtì la lọ́jọ́ kan. Àti máa pé máa ń pa dhuhur àti Asr pọ̀ lákòókò dhuhur, ó máa ń pa maghrib àti ìṣá pọ̀ lákòókò al-maghrib, ó wá pẹ́ lọ́jọ́ kan. Thumma kharaj, lẹ́yìn rẹ̀ ló jáde. Fa salla adh-dhuhra wal-'asra jami'a. Anabi sallallahu alayhi wa sallam ló bá ṣe salatu dhuhur àti Asr, ó ṣe lápapọ̀. Thumma dakhal, lẹ́yìn rẹ̀ ló wọlé. Thumma kharaj, lẹ́yìn rẹ̀ lànàbì sallallahu alayhi wa sallam tún jáde. Fa salla al-maghriba wal-'isha'a jami'a, ó bá ṣe salatu al-maghrib àti salatu al-'isha, ó ṣe méjèèjì papọ̀. Ẹ̀rí ni lórí wípé wọ́n lọ sí Tabuk, wọ́n wà lórí ìrìn àjò, ànábì sì tún pa sọ̀láàtì méjì pọ̀. Wọ́n à sí ní Arafa, bẹ́ẹ̀ ni wọ́n sí ní Muzdalifa, lẹ́yìn tó takò tí àwọn Alhanafiya àti ìmáàmù Malik nínú riwaya mi tí wọ́n sọ pé tó bá yẹ ní Arafa àti Muzdalifa, ìgbàláyè ò sí fún wa láti tún pa sọ̀láàtì wọn yìí pọ̀, láti ṣe wọn lákòókò ọ̀kan nínú àwọn méjèèjì má. Tabuk ẹ Sárafa, Tabuk kìí ṣe Muzdalifa. O ti fi Madina lẹ̀ pátápátá, Maka lọ́nlọ́n, o ti wọlé Sham. Anabi sallallahu alaihi wasallam sì tún ṣe jọ́mọ̀ níbẹ̀. Qala Abu Sulaiman al-Khattabi, wọ́n ṣe sharhu Sunani Abi Dawud, wọ́n ní fi hada hadithi yìí o bayanu anna al-jam'a bayna as-salatayni fi ghayri yawmi Arafa wa ghayri al-Muzdalifati jaiz. Àlàyé wà nínú àdìsí yìí wípé ká pa sọ̀látù dhuhr àti asri, ká pa méjèèjì pọ̀ sí lákòókò ọ̀kan náà méjèèjì, ká pa sọ̀látù maghrib àti ìṣá, ká pa méjèèjì pọ̀ sí papọ̀ lákòókò ọ̀kan nínú àwọn méjèèjì, níbi tí kìí ṣe Arafa, níbi tí kìí ṣe Muzdalifa. Ọ̀tọ̀ ẹ mọ̀ pé ọ̀rọ̀ bí tí kìí ṣe Arafa, tí kìí ṣe Muzdalifa náà là ń wádìí. Abu Sulaiman al-Khattabi ọ̀làdìsí tọ́ka sí ní tàǹfẹ́ gbangba. Eléyìí jẹ́ ẹ̀rí fáwọn ẹni tó sọ̀rọ̀ alákọ̀ọ́kọ́, àwọn ẹni tó fi hàn wá wípé tá a bá sí ní Arafa, tá a sì sí ní Muzdalifa náà, ìgbàláyé wà fún wa Ká ṣe jámù láàrin àwọn sọ̀láàtù dhuhr àti sọ̀láàtù al-asr lópin ìgbà tí sábàbí kan eléyìí tó lè mú kí pípa sọ̀láàtì méjèèjì pọ̀ tó bá ti wà. Ẹ̀rí ẹlẹ́kejì náà ni hadithi Anas ibn Malik radiyallahu anhu qala, kìí ṣe pé àwọn ẹni tó ní ọ̀tọ̀ àwọn náà rẹ́rìí o, àwọn lẹ́sì tó wọ́n fọ̀ fún. Aha, ẹ̀rí ẹlẹ́kejì ni hadithi Anas ibn Malik radiyallahu anhu qala kana an-nabiyyu sallallahu alayhi wa sallam idha irtahala qabla an tazigha ash-shams akhkhara adh-dhuhra ila waqti al-'asr thumma yajma'u baynahuma wa idha zaghat salla adh-dhuhra thumma rakib. Qala an-nabi Muhammad sallallahu alayhi wa sallam wọ́n bá gbéra lórí ìrìn àjò wọn ṣáájú kótó di kóòrùn yẹ̀tàrí. Ànábì ti gbéra lórí ìrìn àjò wọn kótó di kóòrùn yẹ̀tàrí. Sọ̀látù dhuhur nírú ọjọ́ yìí ànábì ó lọ lára títí dàkókò sọ̀látù lásr, tóró ti gbéra kótó di pákókò sọ̀látù dhuhur tó. Àmọ́ tó bá gbé ńgbà tó gbéra lé òòrùn ti yẹ̀tàrí kótó di kó gbéra, kò ní lọ àfi kó kọ́kọ́ ṣe sọ̀látù dhuhur. Tó bá ṣe sọ̀látù dhuhur nígbà tó yẹ pé ilé ló ti ṣe, yóò ṣe ní rákà mẹ́rin rẹ̀ pérépéré, torí pé kò tí ì bẹ̀rẹ̀ ìrìn àjò. Yàtọ̀ sí wọ ọ̀ ń lọ sílùú kan láti ìlú rẹ tó ń gbé, ọkọ̀ tó fẹ́ wọ̀ gan kò tí kùn, ọwọ́ àwọn gáràjì àti gáràjì lẹ́tọ́ à ń ṣe sọ̀látù dhuhur, o tún ṣe sọ̀látù làásùrì lẹ́yìn rẹ̀ jam'an wa qasra, ọ̀pá méjèèjì pọ̀, o tún wá ṣe rákà méjì méjì, ó sì kankan nù sọ̀látù méjèèjì. Ọwọ́ àjọ gbẹ̀ndàlùkìyàmá fáìlì rí ó gbófo ń bẹ̀ wọ́n. Ilé lọ́wọ́ a ò tí ì gbéra, sọ̀látù dhuhur nìkan ló lè ṣe níìsì, ó sì ṣe ní rákà mẹ́rin rẹ̀ pérépéré, kó lọ́ ń lọ, ó tí ì lọ bì kankan. Sọ̀látù làásùrì ẹ̀wẹ̀wẹ̀ lọ́jọ́ yìí ò gbọ́dọ̀ ṣe àfi tí àkókò rẹ̀ bá tó. Tó bá tó bọ́ lórí ìrìn àjò, wàá ṣe rákà méjì. Tó bá padà lọ mọ́ńkọ́, ilé náà ló ti padà ṣe ní rákà mẹ́rin rẹ̀ lẹ́yìn ìjà bó ti ṣe jẹ́. Àmọ́ tó bá yẹ pé ọ̀nà tó fẹ́ gbà rìnrìn àjò rẹ̀, ọkọ̀ òfurufú lọ fẹ́ wọ̀, kò sí nǹkan tó burú. Tó bá ti dé pápákọ̀ òfurufú, kò bá súnmọ́ gbòòrò, kò bá jìnnà sí gbòòrò, kọjá pé ń bẹ̀ yẹn ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe al-qasru wal-jam', kó ti bẹ̀rẹ̀ sí ní kí sọ̀láàtù rákà mẹ́rin sí méjì, kó sì máa pa sọ̀láàtù dhuhur pọ̀ mọ́ sọ̀láàtù al-asr, kó máa pa sọ̀láàtù magrib papọ̀ mọ́ sọ̀láàtù al-isha, torí pé wọ́n fún pápákọ̀ òfurufú nídàájọ́ pẹ́yìn odi ìlú ní máa wà. Torí ẹ̀tọ́ bá wà ní pápákọ̀ òfurufú, kò bá jẹ́ ìlú tó ń gbé ni, kò bá jẹ́ ìlú tí pápákọ̀ òfurufú àti ìṣèlú tiẹ̀ tó ti gbéra láti bẹ̀yẹn, o ti láǹfààní àti máa ṣe qasrun wa jam', gbogbo rákà mẹ́rin mẹ́rin kó ṣe méjì méjì. O sì ti láǹfààní láti pa az-zuhr àti asri pọ̀ mọ́ wá lákòókò kan náà, àbí al-maghrib àti ìṣá kó mú méjèèjì wá lákòókò kan náà. Ẹ̀rí ẹlẹ́kẹta náà ni hadithu Abdillah ibn Umar radiyallahu anhuma qala kana rasulillah sallallahu alayhi wa sallam idha ajjala bihi as-sayru jama'a bayna al-maghrib wal-isha. Wala nabi Muhammad sallallahu alayhi wa sallam tí ìrìn àjò rẹ̀ tó bá ti di ọ̀tún, ìrìn àjò rẹ̀ di ọ̀tún, yẹn ni pé gbéra, ó tún tẹ̀síwájú lórí ìrìn àjò rẹ̀. Tó bá yẹ pé ìrìn àjò rẹ̀ dọ̀tun, Ní máa ń pa sọ̀látul Maghrib àti ìṣá pọ̀. Kí la fẹ́ gbọ́ yìí mọ̀? Tí ìrìn àjò ọ̀bá dọ̀tun, tí kò ní pa al-Maghrib àti ìṣá pọ̀. Tí ìrìn àjò rẹ̀ bá tún dọ̀tun, àtúgbọ́ yìí ń bẹ̀, yọ pa sọ̀látul Dhuhr àti asri pọ̀. Ìtumọ̀ ìrìn àjò dọ̀tun òní à ń lọ sékòó, ṣùgbọ́n bàtà débàdàn ayábì kan bí táwa yà ni ibẹ̀ la sùn májú kó tó di láàárọ̀ ọjọ́ kejì a tún gbéra. Ìgbà tá a wà nìbàdàn, ìdájọ́ wa náà ní kó nírìn àjò ni wa. Ṣé ìgbà tá a máa tẹ̀síwájú pẹ̀lú rìn tá a ti kọ́kọ́ sọ̀ síbi kan kó tó di pa lọ, kó tó di pa débi tá à ń lọ gangan? Àmọ́ yín pé ńgbà tá a wà ń bàdàn tá a ní ìdájọ́ rìn àjò, nígbà tá a sọ̀ síbi kan, àmọ́ pa láǹfààní láti máa ṣe kọ́sì gbogbo rákà mẹ́rin mẹ́rin ká máa ṣe méjì méjì, torí pé onírìn àjò ni wa. Àwa ò tẹ̀síwájú lọ́tún nínú ìrìn àjò má àti kọ́kọ́ sọ̀ síbi tá a tún láǹfààní láti pasọ̀ láti yẹn pọ̀. Al-Dhuhr àti Asr, Al-Maghrib àti Al-Isha, bẹ́ẹ̀ ni aláǹfààní. Ẹ̀rí rẹ̀ náà ni hadithi tó síwájú eléyìí tá a kà ipò wá látọ̀dọ̀ Anas ibn Malik radiyallahu anhu, níbi títí ń sọ fún wa hadithi tá a kà síwájú látọ̀dọ̀ Mu'adh ibn Jabal radiyallahu anhu, níbi tó ti sọ fún wa nípa abánabi sallallahu alayhi wa sallam má ti ṣe lọ sí Tabuk. Jẹ́ pé ní Tabuk yìí anabi máa ń ṣe sọláàtù Dhuhr àti Asr qasran wa jam'a, wọ́n máa ń ṣe wọn rákà méjì méjì, ó sì máa ń pa wọn pọ̀. Ó sì máa ń ṣe sọláàtù Maghrib àti sọláàtù Ìṣá, ó máa ń ṣe wọn papọ̀. Ó sì máa ń ṣe sọláàtù Ìṣá ní qasr. Ẹ kíyèsí òkè la fẹ́ mú bẹ́ẹ̀ o. Anabi ti sọ sí Tabuk, wọn ti máa padà bọ̀ wá sí Al-Madina. Ibi tí wọ́n sọ sí wọn, wọ́n tún jàǹfààní ìdájọ́ onírìn àjò tó sì ń bẹ lórí ìrìn. Tẹ́lẹ̀ túmọ̀ sí pé ìgbà tí wọ́n náà lọ sẹ́kọ̀ọ́, ẹ wá sọ sí Ìbàdàn, ẹ fẹ́ ṣe ijọ́ kan ijọ́ méjì nìbàdàn tẹ wáyé, ẹ ti láǹfààní láti máa ṣe gbogbo sọ̀láàtì tó bá jẹ́ rákà mẹ́rin ní rákà méjì méjì, gẹ́gẹ́ bí ẹ ti ṣe láǹfààní láti máa pa sọ̀láàtì Dhuhr àti sọ̀láàtì Asr kẹ́ ẹ máa papọ̀ sí, bẹ́ẹ̀ náà sọ̀láàtì Maghrib àti sọ̀láàtì Ìṣá kẹ́ ẹ máa pa méjèèjì pọ̀ mú alákòókò kan. Torí pé ẹni tó bá ti láǹfààní kó dín sọ̀láàtì nítorí ìrìn àjò, ó ti láǹfààní kó pa méjì méjì náà pọ̀, al-Dhuhr wal-Asr, al-Maghrib wal-Isha. Apá kan nínú àwọn olùmọ̀ àwọn sọ pé ńṣe lónírìn àjò ìní yóò máa ṣe kọ́sù tó bá ti sọ síbi kan náà, kò ní láǹfààní àti ṣe jámù má títí tí ìrìn àjò rẹ̀ ó tún fi dọ̀tun, títí tí ó tún fi tẹ̀síwájú lórí ìrìn yìí ni ó ti máa ṣe jámù, yàtọ̀ sí tó bá ti sọ̀kalẹ̀. Àwọn sọ pé hadithi Mu'adh ibn Jabal radiyallahu anhu ọ̀tà kòńtàwé yẹn, torí rẹ̀ yín náà ẹ tún yẹ̀ wò, ẹ tún yẹ̀ wò, ọ̀rọ̀ yẹn ò lágbára. Ẹ̀rí ẹlẹ́kẹ̀rin wọn ni hadithi Abdullahi bin Abbas radiyallahu anhuma qala salla rasulillah sallallahu alayhi wa sallam al-dhuhra wal-asra jami'a wal-maghriba wal-isha'a jami'a fi ghayri khawfin wala safar. Ẹgbàá wa yìí ọjọ́ ẹgbàá wa eléyìí tó ṣe wípé ó hàn gbangba lórí ọ̀rọ̀ wípé ǹjẹ́ tá a bá wà lórí ìrìn àjò tó nìkan la lè ṣe jámù, àbá lè ṣe jámù gánlé. Ibn Abbas níta kan nílò ń bẹ̀ òní jámù. Kí ló fà á tó fi ṣe bẹ́ẹ̀ àti ìfẹ́ mẹ́nu bẹ́ẹ̀ lẹ́yìn bí? Ibn Abbas radiyallahu anhuma wala Nabi sallallahu alayhi wa sallam ó ṣe salatu dhuhr papọ̀ mọ́ salatu al-asr, ó tún wá ṣe salatu al-maghrib lákòókò rẹ̀ papọ̀ mọ́ salatu al-isha fi ghayri khawfin, láì jẹ́ pa wà nógún, wala safar, láì kò sì jẹ́ pa wà lórí ìrìn àjò. Nínú rìwáyà kan, wala matar, kìí sì ṣe kójò rọ̀. Kí ló dé? Síbẹ̀ náà lọ́tọ̀ káwọn owó sùsù bàbá ti parí sọlátul magrib kánú ẹsẹ̀ kwama kẹ́ni kó pa ojú ọmọ rọ pé wọ́n kàdífì Abdullah ibn Abbas radiyallahu anhuma. Kẹ́ni kó sọ pé kò sógun ọ̀ kàdífì Abdullah ibn Abbas radiyallahu anhuma. Kẹ́ni kó sọ pé àsí lórí ìrìn àjò ká ní àdífì Abdullah ibn Abbas radiyallahu anhuma ọtọ́ka sí fótófótó wà bùkátà sábàbí ká tó ṣe jámù. Á padà wá rí kí làwọn olùmọ̀sọ̀ ń pa àdéhìí. Ìyẹn ni pé kéèkàn ṣe pé nítorí pé ọkàn tí mákì ó kan òsì gbọ́ lárúbá tátàtà kan náà lọ́kàn rádìsì kan lọ́kàn kì í málẹ̀ lọ́mọ túntùkùtù lọ́mọ lòńlòkulò lójú ọ̀nà pọ̀ fẹ́ bẹ́sìn jẹ́ tó yọ akéètì. Òbúkátà láti gbọ́ kí làwọn olùmọ̀sọ̀ gàn, nítorí pé nǹkan tí ìwọ rò pé o ti rí ẹja ńlá pa, wọ́n fẹ́ máa dà lóru dà àwọn èèyàn lẹ́sìn rò. Tó bá gbọ́ àlàyé táwọn olùmọ̀ọ́sẹ nípa rẹ̀, ara rẹ̀ ọ̀rọ̀ wọ̀. Wọ́n máa pe ọpẹ́ ni fún Allah tó ti yanu máa wíwèé kówèé kó tó di pọ̀ ká kí làwọn olùmọ̀ọ́sọ nípa rẹ̀. Kó máa sọ pé àwọn gbọ́ Lárúbáwá, àwọn náà gbọ́ Lárúbáwá, kí làní máa sọ tó wù wá sí eléyà nípa ọ̀rọ̀ lé bàbá rẹ̀. Àmọ́ tó bá pọ̀rọ̀ nípa Islam ni wàá sí ẹnu ẹ̀ déédéé síbí, wàá gbọ́ kí làwọn olùmọ̀ sọ, torí pé àwọn ò mú tuntun kankan wá jàmá. Táwọn olùmọ̀ sọ làwọn náà sọ. Àwọn léwu nínú òfin ṣẹ̀ríya kápá àwọn olùmọ̀ tó lọ lórí ohun àgbéyẹ̀wò kan, wọ́n sọ̀rọ̀ oríṣi méjì ń pa, wọ́n ti sọkún tó bí wa bàtà àwa dé àwa bìlà pẹ̀lú nǹkan tán sọ, bóyá rí bóyá sì rí, àwọn wá sọ̀rọ̀ míì tó jẹ́ tuntun, ó mú kọ́rọ̀ méjì ó di mẹ́ta. Ó léwu, ó léwu gan lábẹ́ òfin ṣẹ̀ríà. Kódà wọ́n bẹ́ẹ̀ nù kan tó lè sọ̀yàn di kèfèrí, nítorí pé ńgbà tán ti ṣe apá ẹnu lórí ọ̀rọ̀ sórí ọ̀rọ̀ méjì, ìgbàláyè ò sí fún wọn tó dé gbẹ̀yìn láti mọ́rọ̀ tuntun kẹta wá. Ọ̀ọ́yà sẹ̀sà ọ̀kan nù méjèèjì. Tó bá ṣe é ṣe ká fi méjèèjì ṣiṣẹ́ papọ̀, á fi ṣiṣẹ́. Àmọ́ pé wọ́n wàá mú ọ̀rọ̀ tuntun wá tọ́jú pápó tiẹ̀ ló ti jáde, torí pé ní tó fà tó fi léwu ni. Anabi sallallahu alayhi wa sallam ó ní la tajtami'u ummati ala dalalah. Àdéhìí yìí tá a bá wo àwọn oríṣiríṣi ẹ̀rí mi, ó fi hàn pé tùmọ̀ rẹ̀ fẹsẹ̀ rinlẹ̀. Àlùmọ́ mi, ẹnu wọn ò lè kò kún ọjọ́ dárí jọ pọ̀ sójú kan náà lórí ìbàjẹ́, lórí àánú, kò lè ṣeéṣe. Ìyẹn ni pé tá a bá rí nǹkan kan tó yẹ pé kò sí ìyapa láàrin àlùmọ́ lórí ẹ̀, kí ẹ mọ̀ pé nǹkan yìí kì í sànù. Àmọ́ tó bá jánu, ẹ̀rí pẹ́nu gbogbo wò lè kò lórí ẹ̀. Kọ́dà bọ́ náwó tó tún nára tó tún sẹnu dúndùn, àwọn kan takọ̀.
Tó bá ti jẹ́ pánù tó nísìn, wọ́n ní àlòmà lórí ohun àgbéyẹ̀wò yìí, àwọn olùmọ̀ wọn ṣáájú kún tó bí wọ ẹnu wọn kò sórí pọ̀rọ̀ méjì náà la sọ lórí rẹ̀, ọ̀tọ̀ kọ̀tọ́. Tí wọ́n bá dé, ọ̀gbọ́dọ̀ mọ̀rọ̀ tuntun wa. Tó bá ti mọ̀rọ̀ tuntun wa, ó túmọ̀ sí pé gbogbo àlùmọ̀ òríran, gbogbo àlùmọ̀ ọ̀mànà, fífọ́ lójú wọn fọ́ kó tó di pé wọ́n rondo ìdè. Ó túmọ̀ sí pé àkókò kan ti lọ lórí àlùmọ̀ tí wọn ò ríran, àkókò kan ti lọ lórí àlùmọ̀ tí wọn ò mànà. Ìwọ ni wọ́n wá ń retí táwa nìwọ̀. Ìdí tó fi léwu nù. Torí rẹ̀ ká kíyè sára tí ẹ máa nímà nípa òfin, má kà máa sọ̀rọ̀ tó wù ọ́, má kà máa wí tó wù ọ́. Wo kí làwọn olùmọ̀ sọ. Níta àwọn olùmọ̀ sọ nínú kọjá pé ọ̀kan nínú méjèèjì ló mú, àbí wọ́n rí i pé a lè fi méjèèjì ṣiṣẹ́ papọ̀. Àmọ́ kó àlọ́ mọ́rọ̀ tuntun wá lọ́dọ̀ ara rẹ̀, àbùkátà rẹ̀ tá ni wọ́ tá ń dọ̀mà, àbùkátà rẹ̀. Eléyìí jẹba. Torí ẹ̀ Ibn Abbas àdìsí tó sọ ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, apàdà yànnàná púpọ̀ nínú ẹ̀ nínú nǹkan tí ń bọ̀. Torí pọ́ sọ pé lọ́jọ́ kan Anabi sallallahu alayhi wa sallam wọ́n ṣe sọláàtù dhuhur, wọ́n tún ní wọ́n ṣe qama, wọ́n ṣe sọláàtù al-asr. Gbàtà kókó magrib tó, anabi ṣe sọláàtù magrib, wọ́n tún wọ́n ṣe qama, wọ́n ṣe sọláàtù al-isha, láì kò jẹ́ pógun wà, láì kò jẹ́ pé ìrìn àjò ni wọ́n wà, inú ìlú wọn wà, láì kò sì jẹ́ kójò rọ̀. Wọ́n bí anabi sallallahu alaihi wasallam níta ẹsẹ̀ lónìí ṣàjòjì sí wa o. Wọ́n á ní àwọn fẹ́ gbé ìdààmú ìnira kó fálọ́mù àwọn ni. Ah, sáà náà lè máa ṣe bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ń bọ̀. Àwọn àdìsí tá a wí, tá a bá wo ńtọ́ hàn lára wọn, níta fẹ́ lò ní pé wọ́n pa sọ̀láàtì pọ̀. Sábàbí òǹkọ́ là ń wò lónìí. Wọ́n pa sọ̀láàtì dhuhur àti asri pọ̀, wọ́n pa sọ̀láàtì magrib àti ìṣá pọ̀, láì bìlà pẹ̀lú sábàbí wo ló jẹ́ wọn ṣe bẹ́ẹ̀. Àwọn àdìsí tó lẹ́rìí tó fi hàn yín pé ọ̀tọ̀ ká pa àwọn sọ̀láàtì pọ̀. Báyà anabi sallallahu alayhi wa sallam ọlọ́tà kọ́kọ́ lára dàkókò ẹlẹ́ẹ̀kejì, tàbí ọkàn ẹlẹ́ẹ̀kejì lójú wá sí àkókò tá lákọ̀ọ́kọ́, gbogbo ẹsẹ̀lẹ̀. Eléyìí ní nǹkan tá a nílò tọ́tọ́ka sí pé ẹ̀rí ń bẹ fún pé ọba òfin ṣẹ̀ríyà mú kápá sọ̀láàtì méjì pọ̀ lákòókò ọ̀kan nínú àwọn méjèèjì. Kì í ṣe ẹni tó jẹ gbèsè lásán, ẹni tó jẹ gbèsè sọ̀láàtì dhuhur àti Asr, torí kọ́ bá wà lórí ìrìn àjò kọ̀ láǹfààní àti ṣe sọ̀láàtì yìí, ẹni tí ń wa ọkọ̀ dúró gbà tó tó wá láǹfààní àti ṣe sọ̀lá, òòrùn ti wọ̀, àkókò magrib ti tó, zuhur àti asr yẹn bóun ni ó ti ṣe? Wọ́n bá ti ń parí zuhur ni ó ṣe asr, kìí ṣe yún là ń sọ. Ẹni tó ṣe pé ó fẹ́ ṣe zuhur lákòókò rẹ̀, ó fẹ́ ṣe magrib lákòókò rẹ̀, ọwọ́ á mú sọ̀láàtù làásùr ó ṣe lẹ́yìn sọ̀láàtù zuhur kó tó di pákókò sọ̀láàtù làásùr tó. Ó ṣe magrib lákòókò rẹ̀, ó wá mú sọ̀láàtù làìṣà ó ṣe lẹ́yìn magrib kó tó di pé àkókò sọ̀láàtù làìṣà tó. Níta ń sọ̀rọ̀ àbí kò ṣe sọ̀láàtù zuhur títí tákòókò àsùrì fi tó, ìgbà tákòókò àsùrì tó ńlọ wá ṣe méjèèjì papọ̀. Kò ṣe sọ̀láàtù magrib títí tákòókò sọ̀láàtù ìṣá fi tó, ìgbà tákòókò sọ̀láàtù ìṣá ìwá tó lọ́pa méjèèjì pọ̀. Eléyìí láwòrán méjì tí pípa sọ̀láàtì pọ̀ lè fi wáyé. À ń pe alákọ̀ọ́kọ́ ní jam'u taqdim, apá méjèèjì pọ̀ sí lẹ́ni tó ṣe kó ti tẹ̀yìn síwájú. À ń pè lẹ́ẹ̀kejì ní jam'u ta'khir, apá magrib àti ìṣá apá wọn pọ̀ sí lọ́nà tó ṣe wípé alọ́ magrib lára di àkókò al-ìṣá.
Tẹ́lẹ̀ báyìí wa, ajẹ́pẹ́rì ń bẹ fáwọn ẹni tán la lè pa àwọn sọ̀láàtì pọ̀ láì jẹ́ pa wà ní Arafa tàbí Muzdalifa. Wọ́n fèsì fún gbogbo àwọn ẹ̀rí wọn yìí lọ́nà méjì. Wọ́n ní gbogbo àwọn nǹkan tó wá nínú àwọn àhàdìsì tẹ́ fi sẹ́rí nípa pé anabi sallallahu alayhi wa sallam ó pa sọ̀láàtì méjì pọ̀, al-zuhur àti al-asr, al-maghrib àti ìṣá, mahmulun ala annahu jama'a baynahuma fi'lan bi an salla al-ula fi akhir waqtiha والثانية fi awwal waqtiha. Wọ́n ní nǹkan tẹ́yìn sọ ń bẹ̀ wọ́n lóòótọ́, àwọn àdéhùn yẹn fẹsẹ̀ rinlẹ̀. Nǹkan sì tọ́ka sí ni pé yẹ́s, anabi sallallahu alayhi wa sallam ó pa sọ̀látù Dhuhr àti asri pọ̀, ó pa sọ̀látù Maghrib àti ìṣá pọ̀. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ní pé tí ẹ̀yin ò ṣàlàyé àbí tí ò yé yín la fẹ́ láyé yín, àwọn sọ bẹ́ẹ̀. Wọ́n ní bó ti ṣe ṣẹlẹ̀ ni pé sọ̀látù Dhuhr gbàtà Ànábì fẹ́ papọ̀ pẹ̀lú sọ̀látù asr, ọlọ́ sọ̀látù Dhuhr lára, kò ṣe Dhuhr lákòókò rẹ̀, ó wá lọ́la títí di ìparí àkókò rẹ̀, ń kú déédéé rákà 4. Tó bá jórí ìrìn àjò ni, ń kú déédéé rákà 2 lákòókò sọ̀látù Dhuhr ó fi tán. Gbaná lànàbí ṣe kọ́ọ̀mà, ó parí sọ̀látù Dhuhr ní ìparí àkókò sọ̀látù Dhuhr. Àkọ́kọ́ àkókò sọ̀látù Asr ló sì kọ́ọ̀mà fún Asr. Bẹ́ẹ̀ náà ni sọ̀látù Maghrib àti ìṣá, ọlọ́ Maghrib lára títí di àkókò sọ̀látù ìṣá. Nígbà tí Maghrib ń kú rákà 3 tí ó fi tán, tákòókò rẹ̀ ó fi lọ, lànàbí ṣe kọ́ọ̀mà fún. Ó parí Maghrib ní ìparí àkókò rẹ̀, ó wá dìde, ó sì kọ́ọ̀mà láti ṣe sọ̀látù Asr lákòókò àkókò rẹ̀. Fakana jam'an suriyan, pípapọ̀ tánàbí papọ̀ yìí, àwòrán lásán ni àpapọ̀ rẹ̀, kìí ṣe àpapọ̀ pé ó ṣe kan lákòókò tí èsì tiẹ̀. Gbogbo méjèèjì àkókò rẹ̀ ló ṣe. Àwọn sọ pé yẹs, ọ̀rọ̀ tẹ́ sọ yìí náà, ẹ̀yin náà rí sọ, ṣùgbọ́n ẹ̀rí rẹ̀ ńkọ́? Ẹ̀rí tó sọ pé bánàbì ṣe papọ̀ ni. Wal aslu Adamu hadha taqdir. Nǹkan tí àwọn ẹ̀rí tá a wí tọ́ka sí ni pé níta ń pè bùbù kò sí, kò sí anábì ọlọ́sọ láti kan lára dìgbà tí ń kú yẹra kà báyìí tí ó fi lọ ọ àṣẹ kejì níbẹ̀rẹ̀ gbogbo eléyìí anábì òsì. Tọ́ eléyìí jẹ́ èsì wọn. Wọ́n fèsì fún èsì wọn yìí lọ́nà mẹ́ta àti sọ ètò ṣe pàtàkì ń bẹ. Ẹlẹ́kejì nínú èsì táwọn Hànàfíyà àti Màlìkíyà tí wọ́n fọ̀ fún ẹ̀rí pálípa sọ̀láàtì pọ̀, annahu la dalila fi hadhihi al-ahadith ala al-mudda'a. Wọ́n ní gbogbo àdìsí tẹ mú wa kò sẹ́rìí ń bẹ lórí ní tẹ́ fẹ́ lò fún, àkóso sẹ́rìí ń bẹ. Wọ́n ní lihtimali an yakuna an-nabiy sallallahu alayhi wa sallam jama'a bayna as-salatayn ala ma qil, wa ihtimali an yakuna salla kulla wahidatin minhuma fi waqtiha. Ọ̀nà ní tá a ti sọ náà wọ́n tún wí lọ́nà mi. Wa min jihati al-ma'na, àwọn ẹni tó ń la lè pa sọ̀láàtì pọ̀, wọ́n lo òye àti làákàyè láti tún fi sẹ̀rí. Anna al-jam'a bayna as-salawati rukhsa, wọ́n ní ká pa sọ̀láàtì dhuhr àti asri pọ̀, sọ̀láàtì maghrib àti ìṣá pọ̀, ìdẹ́kun ni o. Aqarratha ash-shari'a, tí sharia gbà wọlé tó fẹsẹ̀ rẹ̀ rinlẹ̀, li kulli man yastahiquha, fún gbogbo ẹni tó lẹ́tọ̀ọ́ sí. Min ghayri iltifatin ila makani wujudihi, láì jẹ́ pé sharia wo bó lọ wà, sí Àràfà lọ wà ní àbí Muzdalifa.
Ìdẹ̀kùn ni tó yẹ pé gbogbo bí tó bá ti lẹ́tọ̀ọ́ sí máa lò. Fajaza lil mukallafi al-ityanu biha fi kulli makan. Ńlọ́fà ló fi jẹ́ kó tọ́ sí ẹni tá a la ìsìn bọ̀ lọ́rùn kó máa jàǹfààní pípa sọ̀láàtì pọ̀ níbikíbi tó bá wà. Daliluhu, ẹ̀rí eléyìí ni al-jam'u fi Arafata wal Muzdalifa. Kí ló dé tó tọ́ka sí bẹ́ẹ̀ ní Arafa àti Muzdalifa tó ní tán bòmí? Ẹ̀yin wá sọ pé ẹ̀rí pàtó wá lórí Arafa àti Muzdalifa, àwa sì ní ẹ̀rí tọ́fẹ̀ tó gbòòrò ó wá lórí gbogbo àyè yòókù. Ẹ̀yin ò sì rẹ́ẹ̀rí kan mú wa tó sọ pé tí ó bá ti jẹ́ Arafa, tí ó jẹ́ Muzdalifa, ẹ̀ má dàn wò. Lẹ́yìn ìjẹba àwọn wọ́n tún fèsì fún wọn ní Arafa àti Muzdalifa ẹ̀rí lọ yọ wọn, àmọ́ gbogbo tó bá yàtọ̀ sí Arafa tó yàtọ̀ sí Muzdalifa kò lè jẹ́ Arafa, kò sì lè jẹ́ Muzdalifa. Faftaraqa, ìyapa wà. Kìí ṣe Arafa, kìí ṣe Muzdalifa, ó sì lè gbàdájọ́ rẹ̀. Èsì kejì, anna al-qiyas fi bab al-ibadati da'if. Wọ́n ní ẹ fẹ́ lo àkàwé òye àtọgbọ́n orí, gbogbo orú àwọn ẹ̀rí máa ń lẹ tá a máa ń sọ̀rọ̀ nípa àjọsìn. A sọ pé kọ́lẹ̀ kò sí wàhálà ń bẹ̀, àmọ́ àwọn ẹ̀rí tí wọ́n mú wá nù àwọn ahadith tànàbí sallallahu alaihi wasallam wọn tó lẹ́nu. Lè jẹ́ ẹ̀rí àwọn ẹni tó ń sọ wípé ìgbàláyé wà fún wa láti máa pa sọ̀láàtì méjì pọ̀ níbi ṣíṣe, ẹ̀rí ṣẹ̀ríà tọ́ka sí i. Tẹ́lẹ̀ yìí náà sì ní nǹkan tí a ti sọ nípa ẹ̀rí rẹ̀ tá a máa tẹ̀síwájú tó bá dìgbà míì nípa ẹ̀rí àwọn ẹni tó ń sọ pé kò tiẹ̀ tọ́ rárá. Àwọn Hanafiya àti Imaamu Malik nínú riwaya Muhammad ibn al-Qasim rahmatulahi ala al-jami'. Abi Allah azza wa jal kó fún alálẹ́kùn àgbọ́yé nínú ẹ̀sìn wa, kó ràn wá lọ láti máa fi ń tà ń gbọ́yé sí wa o, kó ṣe ní àwíjàre fún wa lọ́la al-qiyama, kó má ṣe ní balẹ̀jọ́ aburú. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Ẹni tó bá ní ìbéèrè kò sọ. Alaikum salaam. Bẹ́ẹ̀ ni ìgbàláyè wà. Lópin ìgbà tẹ́ ti mọ̀ pé ìlú tẹ́ ti fẹ́ dókẹ́ tó tẹ̀síwájú ìrìn àjò yín, iye ọjọ́ tẹ́ fẹ́ lò ń bẹ̀ kò ní sọ yín di olùgbèlú onírìn àjò náà lẹ́sẹ̀ kù bí ìjọ kan, ìjọ méjì, mẹ́ta náà. Àmọ́ tẹ́ bá ti mọ̀ pé lò jù bẹ́ẹ̀ lọ, ẹ gbọ́dọ̀ dán wò. Tó bá yẹ pé ìjọ tẹ́ dé àti ìjọ tẹ́ lọ yàtọ̀ sọ́jọ́ méjì, ẹ tún ṣèjọ́ mẹ́rin lóyún. Tẹ́ bá ti dé Ìbàdàn, ẹ ìsọ̀rin àjò, ẹ máa pé sọ láti nà. Alaikum salaam. Ẹ lè ṣe níbi tẹ́ wà, kò lè sí ìgbàláyè fún yín láti rí ṣe ní mọ́ṣáláṣí lópin ìgbà tí ìbá ti ṣe pé ẹ̀yin lẹ ṣe ìmáàmù fáwọn èèyàn. Ètò wa parí rákà méjì tí àwọn tẹ́jọ wà lórí ìrìn àjò, ẹ wá lọ dúró lẹ́gbẹ̀ẹ́ kan láti ṣe sọ̀látul Asr, àbí kó tiẹ̀ jẹ́ pé ẹ láǹfààní àti tètè dé mọ́ṣáláṣí.
Gbàtẹ́ wá wá mọ́ṣáláṣí sí ẹ̀yìn tẹ́ jó ní àjò náà ni. Àyàfi tẹ́ni tó wà nílé bá darapọ̀ mọ́ yín. Ẹ sálámà rákà méjì ta kọ́kọ́, ẹ tún wá sí méjì míì kún. Kò sí nǹkan tó burú ń bẹ̀. Tó bá sì jẹ́ pé ibi tẹ́ sọ sí náà lẹ ti ṣe, kò burú. Àmọ́ tó bá pẹ́ ń gbọ́ pé wọ́n ń pèpè fún sọlá kẹ́ lọ mọ́ṣáláṣí, ní tó fi ṣẹ̀rí àsọnù, ẹ má fi tipó nílé àjò ni wá ṣèkẹ́wọ́, ẹ lọ mọ́ṣáláṣí. Tó bá sì ti lọ mọ́ṣáláṣí, irú sọláàtì tí màmú ṣe lẹ́sìn o, rákà mẹ́rin mẹ́rin náà. Èsìkò àjòkò tí wọ́n ti ṣe rákà méjì, èèyàn ṣe tẹ̀síáwùdù, ẹ̀ sálámà, ẹ pò rìn àjò lèmi kọ̀ọ̀kan mi ọkàn o. Òfin ṣẹ̀ríà ni pé tí arìnrìn àjò tó bá ṣe sọ̀lẹ́ lẹ́yìn ìmáàmù tó wà nílé, irú sọ̀láàtì ìmáàmù ló náà gbọ́dọ̀ ṣe mẹ́rin mẹ́rin, a gbọ́dọ̀ dínkù náà. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.